Mo kí gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, mo kí gbogbo yín. Síwájú, mo tẹríba, mo dọ̀bálẹ̀ fún orí adé bàbá wa Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀. Bẹ́ẹ̀ ni, bàbá wa Ṣọ̀ún Ọba Ghandi, adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á pẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn ọba jẹ́ àjẹkúpẹ́. Ọlọ́run á fún yín ní ẹ̀mí gígùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Ọlọ́run wá ní fi búrìdì, kò ní fi jẹ yín níyà, yóò fi yín lọ́kàn balẹ̀. Owó tí ẹ máa fi lògbà, àlàáfíà tẹ́ fi lògbà, Ọlọ́run bá jogún ẹ̀ fún yín. Ẹ̀mí àlàáfíà yín yóò gùn jùgbà tẹ́ kú lọ. Ọlọ́run wá jẹ́ kẹ́ ẹ pẹ́ kánrin kése. Ọlọ́run bá jẹ́ kẹ́ ẹ pẹ́ kánrin kése lórí ìtẹ́ bàbá yín. Bẹ́ẹ̀ ni, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú mọ́ yín lọ́wọ́. Àwọn tó ń ṣe bọ̀ látẹ̀yìn kò dàrú, kò ní dàrú lórí tiyín. Tẹ́yìn náà bá tún wá dàgbàlagbà, tẹ́ tún dògbó, tẹ́ kó wa jẹ̀pẹ́. Bẹ́ẹ̀ ni, tẹ́yìn náà bá tún wá dàgbà tẹ́rẹ̀ bí àgbáre, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Lẹ́yìn ìgbà yẹn, mo tún kí bàbá wa Chief Imam. Ilé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, ipò yín ò ní lọlẹ̀. Bẹ́ẹ̀ ni, ọmọ aráyé ò ní yẹ̀yẹ́ yín gbẹ̀yìn. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́. Mùsùlùmí ni mí, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Mi kì í ṣàfà, mi kì í sọmọ kéwú, mi dẹ̀ kì í ṣe pásítọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ọkàn mi o, because Yorùbá ni bàbá mi, Yorùbá ni màmá mi. Ilẹ̀ Yorùbá yìí ní wọ́n forí mi sọlẹ̀ sí. Gbogbo oore tọ́lọ́run ṣe fún mi, ilẹ̀ Yorùbá mo ti rí. Sòkín wá ní mi ní lè dá sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni mí. Ọ̀rọ̀ lórí Lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́, oyè Lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ni mo tún bá wá, tó fi ta gbòǹgbò káàkiri lọ Ayílára, ilé Ayílára family, ilé Ayílára, mọ̀lẹ́bí Ayílára, tó fi kan bàbá wa Ṣọ̀ún Ọba Ghandi Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, kájọ pẹ́ lórí kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀, tó fi ta gbòǹgbò káàkiri láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ àti gbogbo àwọn ìlú tó tún yíká tí wọ́n tó kálukú ń dá sí. Ọ̀rọ̀ yìí ti di iṣu atayanyan, òtítọ́ kankan ò wá jáde ńbẹ̀. Bọ̀ ní sáìdì tèmi o, èmi ò ní gọ lẹ́yìn kankan. Tọ́lọ́run bá ti fòótọ́ hàn yàn, kí la tún fẹ́ máa parọ́ sí? Tí Ọlọ́run bá ti fi òtítọ́ hàn ẹ̀dá, kí lẹ̀dá tún fẹ́ máa parọ́ sí? Bọ́n tó mú mi jáde gangan ní tó ń kọ mí lóminú, ní tó ń kọ mí lóminú gangan ni wípé bí Ọlọ́run ṣe dá ayé, ó dá àwọn ànábì sínú rẹ̀. Kò sí ànábì kankan mọ́ láyé ńsìn báyìí. Àwọn wo lọ́lọ́run wá dá, àwọn wo lọ́lọ́run fi sílé ayé tó ń darí ayé, tó ń fi wá lọ́kàn balẹ̀, tó pé kò sí bíjà ṣe lele tó, kò sí bíkan ṣe lele tó, àwọn yìí náà máa pè, tó máa ṣẹ́tù ẹ̀, tó máa pẹ̀tù sí gbogbo ẹ̀, tó máa yanjú gbogbo ẹ̀, tí á dẹ̀ lọ wọ́ọ́rọ́wọ́. Àwọn ni àáfàá, àwọn àáfàá mùsùlùmí, àwọn pásítọ̀ kìrìsìtẹ́nì, àwọn babaláwo tí àwọn oníṣẹ̀ṣe. Òǹkàlùkù ló tẹ̀lé ẹ̀sìn tí ó nífẹ̀ẹ́ sí. Àwọn yìí lèmi nígbàgbọ́ o, kò tayọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo ń sọ yìí. Àwọn ni wọ́n lè máa làálẹ̀ fún wa, ní wọ́n lè máa fọ̀nà hàn wá, ní wọ́n lè máa tọ́ wa sọ́nà. Eléyìí ni ẹ ṣe, eléyìí ni kẹ́ ẹ má ṣe, báyìí ni kẹ́ ẹ rìn. Ní tó wá jẹ́ ìyàlẹ́nu gbáà fún mi, tó jẹ́ ìyàlẹ́nu gbáà, ṣe rí fídíò tẹ́ ń wò ìmọ̀ bẹ́ẹ̀ lórúkọ náà ọba, mo fẹ́ kẹ́ bá mi wò ó délẹ̀, mo fẹ́ kẹ́ bá mi wò ó délẹ̀, kò gùn púpọ̀ jù. Mo fẹ́ kẹ́ bá mi wò ó délẹ̀, mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ ni. Chief Imam Lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́ gangan ni mò ń bá sọ̀rọ̀. Ó yẹ kẹ́ ẹ ṣe wáàsí fúnra yín, ó yẹ kẹ́ ẹ ṣe wáàsí fúnra yín, ó yẹ kẹ́ ẹ ṣe wáàsí, kẹ́ ẹ lè máa ṣe wáàsí fúnra yín. Gbogbo èèyàn ló ń ròyìn yín.
Kódà including èmi gangan, mo ti bá fídíò yín pàdé lórí íńtánẹ́ẹ̀tì. Mo nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe wáàsí yín gan. Mo nífẹ̀ẹ́ sí Ọlọ́run fún yín ní màá kéwú. Ọlọ́run fún yín ní màá kéwú. Ẹ mọ wáàsí gbé kalẹ̀ lọ́nà tí ó tura. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fẹ́ràn wáàsí. Ibi tí mo ti mọ̀ ní wípé tẹ́ bá lọ wòye views tẹ́ ẹ̀ ń rí lábẹ́ fídíò kọ̀ọ̀kan, ibẹ̀ náà ti máa mọ̀ wípé wọ́n ń gbọ́ wáàsí yín. Kì í sògbómọ̀ṣọ́ nìkan wọ́n ti ń gbọ́. Torí èmi tẹ́ ń wo ìgan mi sí l'Ógbómọ̀ṣọ́, ọ̀nà méjì náà sógbómọ̀ṣọ́. So báwọn yẹn ṣe á máa ń gbádùn yín tó, ẹni tí ò bá mọ̀ yín rí lójú, èmi gan ò rí yín rí lójú. Ibi tí a gbé yín sí pẹ̀lú ọpọlọ tẹ́ fi ń ṣe àwọn wáàsí yìí, ipò tá a gbé yín sí kìí ṣe ipò kékeré, ipò tó ga ni níwájú Ọlọ́run. Ṣùgbọ́n tíyẹn bá wo wáàsí tẹ̀ ń ṣe dáadáa, tíyẹn bá wò ó, àwọn kan ní kèéta wà níbẹ̀, pọ̀pọ̀lọpọ̀ ń complain, mo pẹ́ ìgbà ó ti máa gbọ́. Àwọn kan nítorí ọba lẹ́fi ń ṣe wáàsí, lẹ́fi ń ṣe wáàsí líle. Àwọn kan nítorí kíní kan, torí kíní kan ní. Ìran àfáà ni kó ṣe wáàsí. Ìran àfáà ló ní wáàsí tí ó sọ ní jí, téèyàn gbọ́ wáàsí ńgbà míì tí ara èèyàn kọ̀ ọ́, téèyàn gbọ́ wáàsí míì tó jẹ́ pé àyà ó sì kàyàn. Ṣùgbọ́n kì í ṣe pé ká máa ṣe níṣe tọ̀tẹ̀. Lẹ́yìn pàtàkì jùlọ, ẹni tọ́lọ́run wá fún ní ìmọ̀ alukuran tí ẹ fi ń ṣe wáàsí lóríṣiríṣi tí ò jọra wọn tọkàn òjò kan, sẹ́yìn òkè wo wáàsí yín ni. Dẹ́ńtọ́rọ̀ bá ṣẹlẹ̀ sẹ́yìn gangan, sẹ́yìn òkè fi jọ́ọ̀jì bó ṣe rí inú alukuran àbí bó ṣe rí inú àdìtì àbí bá ànábì ṣe sọ gan wípé bí nǹkan báyìí bá ṣẹlẹ̀, nǹkan báyìí ní ká máa ṣe lórí ẹ̀ tí nǹkan yóò fi tùbà, tí yóò fi tùsẹ́. Tó fi wá jẹ́ wípé ọ̀rọ̀ ẹ̀yin pẹ̀lú chief imam, ọ̀rọ̀ ẹ̀yin pẹ̀lú ìlú, ọ̀rọ̀ ẹ̀yin pẹ̀lú mọ́ṣáláṣí jímọ̀, pẹ̀lú àwọn tí ẹjọ́ wà, tó wá le kankan, tó wá le kankan kankan. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń gbọ́ wá sí yín tó ń ṣe wọ́n láǹfààní, tó á pẹ̀yìn tẹ̀ ń ṣe wá sí yìí gangan, ẹ̀ gbádùn bí ẹ wà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Chief imam, ẹ má bínú sí mi o, làákàyè yín kù díẹ̀ o, làákàyè yín ó kù díẹ̀. Ìmọ̀ alukurani nìkan lẹ́mọ̀, ẹ mọ̀, ẹ ní ìmọ̀ bí ẹ ṣe ń lo ilé ayé. Ìmọ̀ alukurani nìkan, ìmọ̀ àdìtì lẹ́mọ̀, níta nábì sọ gbogbo ẹ̀ lẹ́mọ̀ látòkèdélẹ̀ tẹ́ fi ń ṣe wáàsí. Ṣùgbọ́n gbogbo ń tẹ̀ ń sọ yìí kò hàn nínú ìgbésí ayé yín, kò hàn nínú ìṣesí yín. Èmi ò rí yín rí lójú, mi ò rí yín rí, ṣùgbọ́n gbogbo bẹ́ẹ̀ ṣe ń fà lórí íńtánẹ́ẹ̀tì yìí, everybody ó ti hàn sí gbogbo ayé. Èèyàn ṣe wá lè ní màlúkúrán, kó ní màdìtì, kó nímọ̀ lórí ẹ̀sìn, kó nímọ̀ gbogbo ẹ̀. Mẹ́kà lẹ́ ẹ lọ láìpẹ́ yìí, ẹ lọ láyọ̀, ẹ dé láyọ̀. Ṣé bí wọ́n ṣe ń ṣe Mẹ́kà nu? Ṣé bí wọ́n ṣe ń hùwà ní Sáúdí nìyẹn? Ṣé Sáúdí ó wá kọjá bẹ́ẹ̀? Gbogbo ń tẹ̀yìn ń tẹ̀ gìrìgìrìgìrì ń bì í, wọ́n tí yẹn bá tayọ àyè lọ́hùn, wọ́n á gé yẹn lápá kan ni. Wọ́n ò ní kọ́ na apá kan, wọ́n fìdá gé dànù, wọ́n bá wọ egbò ẹ̀ yọ san. Tó bá tún dáràn kejì, wọ́n tún ní kọ́ na apá kejì, wọ́n tún sọ idà sí i. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ní rí ṣe nílùú onílùú, gbogbo àwọn ìwà tẹ́ ẹ̀ lè rí wù nílùú nílà àwọn tó ní ẹ̀sìn gangan, àwọn tó fún wa lẹ́sìn yìí, gbogbo itú tẹ́ ẹ̀ lè pa lọ́dọ̀ wọn lọ́hùn tẹ́mọ̀ wá pa ń bí. Ìgbẹ́ tìgbà tẹ́yìn lọ Mẹ́kà, sẹ́yìn rọ́ba Sáúdí fín, ọba Sáúdí sẹ́yìn rí i fín. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sọba ń bì tí ẹ̀ ń ṣe bó tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ bí àtẹ́pẹ́yìn lẹ bí ọba. Ṣé ẹ lè sọ̀rọ̀ ṣé bẹ́ẹ̀ ni ìmáàmù Sáúdí ṣe ń sọ̀rọ̀ sọba Sáúdí tíbẹ̀ fi tò, tẹ́ fi rí gbogbo àgbáyé tò, tẹ́ fi wá lọ ṣẹ̀sìn lọ́dọ̀ wọn? Ṣé bí ìmáàmù wọn ṣe ń ṣe sọ́ba nu? Ẹ jẹ́ ká ṣe làákà ìfà. Ẹ̀yin tó yẹ ká ẹ máa ṣe wáàsí fún wa, ẹ̀yin tó yẹ ká ẹ máa sí gbogbo ìlú létí bẹ́ẹ̀ ṣe ń sí wa létí, ìwà yín ọ̀wá jọmọ́ wáàsí tẹ̀ ń ṣe. Ìwà yín kò jọmọ́ wáàsí tẹ̀ ń gbé kalẹ̀. Àwọn kan wá ń ròyìn lórí íńtánẹ́ẹ̀tì pé Ìmáàmù tó dáa ni ó nímọ̀, wọn ò gbọ́dọ̀ yọ o. Ibẹ̀ yìí náà wọ́n lẹ wọ́n ní ọwọ́ àánú àlùkùránì pé ẹni tí bíbí rẹ̀ bá wọ́ kò lè jẹ ìmáàmù. Ẹ wá mú ọba lọ́tà, kí lọ́kàn ọ̀tá ń bẹ̀? Ẹ̀yin pẹ̀lú ẹbí yín ilẹ̀ ní clash. Ẹ̀yin lọ́mọ ayílára nìyín. Èmi gánà ti sọ ọ́ sẹ́yìn, mo ti sọ ọ́. Kí lẹ̀ ń wò tẹ́ ẹ fi jẹ ìmáàmù tẹ́lẹ̀? Ṣe é sùn ni? Ẹlẹ́wọ̀n kìí ṣe ẹ̀yin lẹ́bí, kìí ṣe ẹbí yín ni. Ta ló wá falẹ̀ fún tí oyè chief imam ń lé ọba? Wọ́n lọ́ba tọ̀hún tó gbèsè gan tó fi chief imam jẹ, wọ́n ló sọ̀rọ̀ lórí rẹ̀. Wọ́n tiẹ̀ tún lọ́ba sọ pé ẹnì yìí kéré sóyè tẹ́ fẹ́ fi sí ìbọ̀, tèmi ò nígbàgbọ́ nù yẹn. Tíyẹn bá ti nímọ̀ nǹkan, kò sí bí tírélà ṣe lè lóun tóbi tó, tí wọ́n bá ti fún yàn nímọ̀ rẹ̀ láti kọ́ yàn, tíyẹn sì mọ̀ yẹn lè wà á. Ìyẹn mi ò yá sáàrin yẹn. Gbẹ́ngbà wọn á fi yín jẹ́ tán, tí wọ́n sọ yí pé ẹ̀ kì í ṣe ọmọ lé, tẹ wá ń fa ọ̀rọ̀ yìí tí ò lójútùú, ẹ̀yin náà lẹ kó lọ lé ọba. Wọ́n ní wọ́n lé mọ̀lẹ́bí náà ló kó lọ bá ọba, lọ́ba tẹ mú lọ́tà yìí, lọ́ba tẹ ń wọ́n lẹ̀ yìí, tẹ ń sọ̀rọ̀ sí anyhow, tẹ tú ọba kalẹ̀ tí gbogbo èèyàn sọ̀rọ̀ sọba anyhow. Ẹ̀yin náà lẹ gbé ọba yìí síta tí gbogbo àwọn tí ò rọ́ba ìlú tí wọ́n fín, tí wọ́n lè dé fẹ́ ibi tí ọba wọn gangan ń gbé, tí wọ́n lè súnmọ́ fẹ́ǹsì ibẹ̀ débi pé wọ́n tiẹ̀ tàbùkù rẹ̀. Ẹ wá tí ọba yín kalẹ̀, òǹkàlùkù wá ń yọwọ́ ẹ̀, òǹkàlùkù wá ń yọwọ́ ọba anyhow. Mo wo fídíò obìnrin kan tó ń sọ̀rọ̀ sọ́bọ̀ Ògbómọ̀ṣọ́, omi dẹ̀ ń bọ́ lójú mi, omi dẹ̀ ń bọ́ lójú mi lọ́jọ́ yẹn pé ha ẹnìyẹn ò lẹ́bi, àtọwọ́ chief imam ló ti wà. Gbogbo wọn wọ́n ń ṣáìdì chief imam ní, kò sẹ́ni tó lè bá yín sòótọ́ ọ̀rọ̀. Ṣé bí pété wá kànú àlùkùrán gbogbo ẹjọ́ nítorí ọlọ́ba, mo fẹ́ kẹ́ ẹ bá mi wo fíìmù yìí délẹ̀. Màá gbé àáfàá kan wá nísìnyìí. Àáfàá mo fẹ́ kó fi kí àwọn chief imam gangan kan gbọ́ wá sí àáfàá yìí. Ọlọ́run jẹ́ kó dáa fún kọ́kọ́ dáa fún àáfàá yẹn. Tẹ́ ẹ bá gbọ́ wá sí rẹ̀, àáfàá yìí wà plain. Bọ́lọ̀ ṣe rínú àlùkùrán gangan làáfàá yìí sọ kalẹ̀, bó ṣe rínú àdìtì gẹ́lẹ́ bá nábì ṣe sọ, bọ́lọ̀ ṣe níyọnu sí i làáfàá yìí gbé kalẹ̀. Ṣe bí àlùkùrán nìkan lẹ́jọ́ ń kà? Chief imam lẹ́ni yẹn náà, chief imam lẹ́yìn, chief imam lẹ́ni tí màá gbé wá tí a ṣe wá sí i. Sẹ́yìn ọ̀ka àlùkùrán tẹ̀ fi ń tolé ni. Àwọn tíra tẹ́yìn ní tọ́pọ̀ ibi èyí bá bá dé tó fi gba professor, tó fi gba doctorate, kìí ṣe iṣẹ́ kékeré. Àkọ́dà mo yìn yín, wàláhì mo kan sára sí yín. Iṣẹ́ ńlá lẹ ṣe, iṣẹ́ ńlá, iṣẹ́ takuntakun. Kéèyàn tó parí primary school, kó tó parí secondary school, kó tó lọ bí education ní poly ní university ní, kó tó wá gba oyè master, kó tó gba doctorate, kó tó gba professor, kò ń ṣe iṣẹ́ kékeré, iṣẹ́ ńláńlá ni. Pẹ̀lú ìrìn àjò tẹ́ ẹ rìn yìí, káti ẹ̀pẹ́ ẹ̀ lọ́fẹ̀kọ́ kéwu, ìmọ̀ yín gbọ́dọ̀ pé, ọ gbọ́dọ̀ kún pérépéré débi pé gbogbo òlú ní wàá máa gba ìmọ̀ lọ́dọ̀ yín, wọ́n mọ̀ wá yọ ìmọ̀ gbà lọ́wọ́lọ́wọ́ yín, tẹ́ mọ̀ là wọ́n lóye. Ẹ tún wá bá a débi wípé kéwu, oyè kéwu lẹ lọ fún. So ẹni tí ó ṣe wà sí fún yín ṣe àjẹ́ wípé ẹ̀yin ò ní ràlùkùránì nìyẹn lọ́yọ̀dọ̀. Ìtẹ́nìyẹn kà jáde tó yẹ kẹ́yìn ó káyẹ̀bí ṣèwà òwẹ̀ tẹ́yìn ò níwà yẹn, àáfàá yẹn lẹ́sẹ̀ wá kà jáde sí tí ẹ̀yin ò ẹ̀yin ẹ wà sọ fún mi, ẹ fẹ́ sọ fún mi pé ẹ̀yin ò rí inú rẹ̀, ẹ̀yin ò rí inú àlùkùránì rárá. Ẹ wá ń wọ ọba àlú yẹn, wá ń wọ ńlù, ẹ ń wọ ńlẹ̀, ẹ wá sọba di rédèrèdè ńlù. Ẹ lè bọ́ba jẹ́ o, ẹ lè wọ ọba ńlẹ̀ rárá. Tọ́ ọba ló ní ìlú, bẹ́ẹ̀ bá ríyàn sọ tọ̀rọ̀ fún yín, ọba ló ní ìlú. Ẹ̀sìn ò tí ì dé, ẹ̀sìn àbáláyé lọ́wọ́ àti ẹbí tẹ ìlú Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bá ṣe gbọ́ nótà. Kò tí ì sí Kìrìsìtẹ́nì, kò tí ì sí mùsùlùmí. Lẹ́yìn ìgbà yẹn làwọn Kìrìsìtẹ́nì dé, ara àwọn ẹlẹ́bọ̀ yìí náà ló di Kìrìsìtẹ́nì. Lẹ́yìn ìgbà yẹn ni ẹ̀sìn Islam dé, ló di pé wọ́n ń kọ́ mọ́sálásí. Ṣé mọ́sálásí tí wọ́n kọ́ tẹ́jẹ́ pé ìpele kẹta ni, ẹlẹ́bọ ló síwájú, Kìrìsìtẹ́nì ló sì kejì, mùsùlùmí ló sì kẹta. Ìgbà mùsùlùmí dé ni wọ́n kọ́ mọ́sálásí, ni wọ́n yan oyè chief imam. Ẹ̀yin òró débẹ̀ ni. So ìsínlẹ̀ yín wá ńlá ayé ọba wípé ẹ ju ọba lọ. Sọ̀rọ̀ yẹn wá wọ ẹ̀yin gẹ́ gbọ́rọ̀ yẹn sọ́gbó tó straight létí tó dùn gbọ́. Wọ́n wá ń tì yín, wọ́n ń tì yín, wọ́n ń tì yín, ẹ̀yin náà dẹ́ gbà. Ayé máa ń tìyàn pa ni.
Ayé máa ń tìyàn pa ni. Èmi ò ní wojú inú àbíbá yín sọ̀tọ̀rọ̀ o. Billahi làsílá ilá wà. Ó tọ̀rọ̀ pọ́nbélé màá bá yín sọ. Ó tọ̀rọ̀ pọ́nbélé lèmi á bá yín sọ. Ẹ lọ sùn kẹ́ ẹ ronú gidi. Ibi ẹ bá ṣẹ̀ sí, ẹ lọ bẹ̀bẹ̀ ń bẹ̀. Ẹ̀yin ju ọba ìlú lọ náà, ó lẹ́gbàá jọba ìlú lọ. Mọ́ṣáláṣí tẹ̀ ń darí, ibi ilẹ̀ ọba ni wọ́n kọ́ mọ́ṣáláṣí sí. Ọba ló kọ́ mọ́ṣáláṣí. Ẹ̀yin wá yọ ọ́fíìsì inú mọ́ṣáláṣí, ẹ wá ń sọ pé ẹ ju ọba gangan lọ. Sódùn gbọ́ létí? Ẹ jí ká jọ rò ó, sódùn gbọ́? Tápẹ́ yìí gangan lọ́ba tí ẹnìkan wá jẹ chief imam, ẹ̀yin ọba ló dẹ̀ fi yín jẹ, ẹ̀yin lọ́ba kọ́ ló fi yín jẹ. In which ẹ pé èmi gan ní evidence ẹ̀ lọ́wọ́. Ẹ sign nílé ọba, ẹ sign as chief imam lọ́ndà ọba ní mọ́sálásí ọba lórí ilẹ̀ ọba nílùú tọ́ba tẹ̀dó sí, nílùú tọ́ba ní. Ẹ wá joyè tán, gbogbo àdéhùn tí ẹ wá tẹ́tẹ́ tọwọ́ bọ̀, ẹ wá ní rárá, kò rí bẹ́ẹ̀ mọ́. Àwọn kan náà wá ṣe làákàyà. Bẹ́ẹ̀ bá wò wá tí yóò kó ní ẹ̀sìn Islam, ẹ̀ lè mẹ́mi kúrò ńbẹ̀ o, torí mo ti róòtọ́ pọ́nbélé tó wà ńbẹ̀. Ẹ lè mú ẹnìkan kan kókó ní ẹ̀sìn Islam pẹ̀lú ìwà tẹ́ ń wù yìí. Ó yí òǹkálukú, ìwà tiyín ni ọ̀dà, ẹ̀sìn Islam dáa. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ máa la gbogbo ìlú lọ́yẹ̀, kẹ́ ẹ máa sí wa létí, kẹ́ ẹ máa sí wa lójú bí ẹ ṣe ń pọ́n ọba lé, ẹ̀yin gangan lẹ wá dúró lẹ̀ ń yẹ̀yẹ́ ọba. Àwọn ẹ̀yin ń yẹ̀yẹ́ ọba lójú àwọn tó wà lẹ́yìn yín. Níjọ́ tẹ̀yin náà bá wá ṣẹ̀ wọ́n kọ́ báyìí, sẹ́ẹ̀ níyì lójú wọn? Wọ́n wọ yín lẹ̀ ju tọba lọ. Wọ́n wọ yín nílẹ̀ ju bẹ́ẹ̀ ṣe ń wọ ọba yìí lọ. Ẹ lè túnú kan lára ọba, wàláhì tàlà, àfi tínú rẹ̀ ọba mọ́ sí yín, àfi tínú ọba ọba mọ́ sí yín. Báyìí wo bẹ́ẹ̀ ṣe sọ tó ẹ̀rí bàbá yóò sọ̀rọ̀, kò sọ, bàbá ó sọ̀rọ̀, bàbá ó sọ̀rọ̀. Ẹ wá dàrú everybody lójú. Gbogbo àwọn tó wà níta tí ò gbélú, tí ọba yín gbélú Ògbómọ̀ṣọ́, ọ̀tọ̀ ni wá ní tẹ̀ fi ń rojọ́ káàkiri. Ọba ló fẹ́ yọ yín lóye o, ọba ló fẹ́ yọ yín lóye. Ibo lọba ti fẹ́ yọ yín? Padà sílé. Wọ́n láwọn ọ̀mọ́ rí, lọ tún ilé ṣe, lọ fira rẹ̀ hàn wọ́n padà pé èmi ni ṣé ìwà dá mi mọ̀mọ́ ni ní tí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹ́ yanjú rẹ̀, jẹ́ wọ́n fà ọ́ wá padà kọ́ mọ báyìí mọ́mú lọ instead tó fi lọ lé. Ah, la ilaha illallah, kò yẹ kí n máa lówó fún yín. Odidi chief imam, odidi chief imam, odidi ìlú àtàgbègbè rẹ̀ tí è ṣe chief imam abúlé. Ẹ̀yin náà wo bí tẹ́ bọ́rọ̀ dé yìí. Mo tọrọ àforíjì láàrin yẹn, torí kìí sẹ́yìn gangan ni nítorí jẹ́ mi kókó bọ̀ oyè yẹn, kìí sọ ìtẹ́mi gan lè rí fín oyè chief imam, chief imam olórí gbogbo lèmọ́mù pátápátá. Ìyẹn gbọ́dọ̀ ráàfà gan fín ni débi pé yóò rí chief imam fín, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ibi tẹ́ ń bọ̀rọ̀ lọ yìí, ẹ má jẹ́ kán tì yín pa o, ẹ má jẹ́ kí wọ́n tì yín pa. Ẹ súnmọ́ àwọn tó bá tún ní làákàyè nípa oyè chief imam kan gbé kí wọ́n láàyè yín, kẹ́ ẹ gbàmọ̀ lọ́dọ̀ wọn, kan tó tún àlùkùránì sí fún, torí pé ẹ̀yin ò lè sí fúnra yín. Ẹ̀ àwọn tó lẹ̀ súnmọ́ yín ó sòótọ́ fún yín. Ẹ̀yin gan yín rò pé ready láti gbóòótọ́. Màá play fídíò kan fún yín sí ẹjọ́ tó lọ́mọ fẹ́ kẹ́ bá mi wo fídíò yìí délẹ̀. Bí ọba ló ju ìmáàmù lọ ni, bí ìmáàmù ló ju ọba ni, àáfàá náà ni wọ́n fẹnu ṣe wá sí ni wọ́n sọ ni wọ́n láàyè gbogbo wa. Chief imam yìí náà gbọ́. Ẹ tó yẹ kẹ́ ẹ máa bùn wá lọ́pẹ́ ní mọ̀ kẹ́ ẹ máa bẹ́ẹ̀ ṣe ń ṣe wáàsí tí gbogbo èèyàn gba tí pẹ̀lú wáàsí yìí, tí ẹ̀ wá lè gba ọ̀nà èrú débi nǹkan tí ẹ̀ rò pọ̀ jẹ́ ẹjẹ́ ní ẹ̀sọ́ fẹ́ pé mi tí ẹ mo ti fẹ́ wí gan. Ní tí o bá ń ṣe tẹ̀kẹ́ gbé kalẹ̀, lọ yanjú ara rẹ lé, lọ yanjú ara rẹ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ. Bíjà bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, lọ parí rẹ̀ kí wọ́n á fà ọ́ wá padà, kí wọ́n á fà ẹ́ wá pétọ̀ àwọn làwọn bí ẹ máa bá ìmáàmù lọ. Ó ṣe wá dogun àìlè lọlé, ó ṣe wá dogun táwa sọ kábíyèsí gẹ́gẹ́ dọ̀tá. Ṣé kábíyèsí ló ń fẹ́ dì mọ́mù ni, àbó lòun ní jọ́ọ̀nù kan tí ó wàá ṣe chief imam? Ẹ má yẹ̀yẹ́ àbá yìí mọ́ o.
Ẹ má yẹ̀yẹ́ bàbá yìí mọ́ o, ẹ má yẹ̀yẹ́ bàbá yìí mọ́. Ah, kí ló dé? Ara yín kò tọrọ bẹ́nu yín ṣe dùn wá sí dáadáa, àbí wà yín bá wá dùn kì bá wá dáa fa. Ẹ dákun, ẹ jẹ́ kí wà yín náà dáa bí wà sí yín ṣe gbogbo ṣe dáa tó dé mi gan. Kódà mo ti download àwọn fídíò yín kan sórí channel mi tèmi gan máa ń wò ó bí mo fẹ́ràn wà sí yín dé. Ṣùgbọ́n wà yín ọ̀jọ́ mọ́ wà sí tẹ̀ ń ṣe, ìwà tẹ̀yìn gangan ń wù nílùú ọ̀jọ́ mọ́ wà sí tẹ̀ ń ṣe. Àbí kẹ́ ẹ yíwà padà o, àbí kẹ́ ẹ yíwà padà. Ilé tí wọ́n á ní kẹ́ ẹ lọ́sìn yìí, ṣé ọba ní ó mú yín lọ lé ni? Ọba ò lè mú yín lọ lé. Ọba ò dẹ̀ kí ń ṣọ̀tá yín. Ọba ò kí ń ṣe ọ̀tá, ọba ò kí ń ṣọ̀tá yín rárá. Kọ́dà ọba nífẹ̀ẹ́ yín gan, ọba nífẹ̀ẹ́ yín tó pọ̀, ọba nífẹ̀ẹ́ yín lọ́pọ̀lọpọ̀. Ìyẹn bàbá wa Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi. Tó bá jẹ́ pé láyé ijọ́ òun tọ́ba tó ní agbára jù báyìí lọ ni, igbó tẹ̀ǹdẹ́ yẹn wà dán o. Láyé ìgbà tójú dúdú, láyé ijọ́ òun tọ́ba ó ní kí wọ́n gé orí èèyàn, ẹgbẹ́ orí kò lọ́rùn ẹ̀ tí wọ́n dẹ̀ bẹ́ tí ọ̀dẹ̀ sí tí ó ṣẹlẹ̀. Ṣé láyé ìgbà yẹn lẹ́yìn máa lẹ́ máa ṣe gbogbo tẹ̀ ń ṣe yíwájú ọba? Ẹ́n bí ẹ bá ṣe pé ìjọba wa, tí ẹ bá ṣe pé àwọn olóṣèlú tí wọ́n da gbogbo ẹ̀rú, ẹ wá ń fira yín wé ọba, odidi ọba àlú, ọba àlú, ọba tó tẹ̀lú tó nílùú rẹ̀. La ilaha illallah. Ẹ lè fẹ̀sìn yín sú àwa torí pa àti mọ̀pá dùn adùn bẹ́nu Islam. Ẹ̀sìn adùn ní ẹ̀sìn àlàáfíà ni. Ìwà tí yín ò ní jẹ́ káwọ́ kú mẹ́. Àfàwọn tí ọba dẹ́sìn mọ̀ nìkan ló kù. Ẹ̀yin lẹ́tùn wà yín ṣe, chief imam. Ẹ̀yin ní kẹ́ ẹ tún ìwà yín ṣe. Ẹ̀sìn Islam dáa. Nínú àlùkùrán, nínú àdìtì, inú gbogbo ẹnu tíra táwọn àáfàá ṣe, kò sí ìwé tó kọ yín bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, bẹ́ẹ̀ ṣe ń hùwà yìí. Kò sí ìwé tó sọ. Àwọn òkè tí báwọn àáfàá ń ṣe wá sí, ẹ jẹ́ á lọ. Màá tẹ́wà sí kan sí lára sí kẹ́yìn náà gbọ́ kẹ́ wò ó bó ṣe rí. Èmi ò ní bá yín sọ̀rọ̀ pọ̀ jù o. Àáfàá ẹgbẹ́ yín náà lẹ́gbọ́ wá sí rẹ̀. Bẹ́yìn bá lẹ́yìn òrí kanú àlùkùrán, àwọn tó ríran, àwọn tó rí tí wọ́n lè kà á jáde, wọ́n kà á jáde fún yín. Bí rọ́bà ni, bóòtọ́ ni. Ẹ tún wà ṣe fa. Ẹ jẹ́ ká lọ wò ó. Ká tó máa lọ, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin subscribers, gbogbo ẹ̀ tẹ́ ń wò mí ní ojoojúmọ́, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ra data, tí ẹ̀ ń wo channel mi gbogbo gbà. Ilé yín, ọ̀nà yín kò ní tú. Kó lè dá ní gbogbo wa ń ṣe, kó lè dáa ni. Tá a bá wá kọ̀ tá a láàní sòótọ́, tá a láà ń bẹ̀rù àtìmọ́lé, tá a bá kọ̀ tá a láàní sòótọ́, tá a láà ń bẹ̀rù ẹ̀wọ̀n, ìgbà wo láà ní kú? Ìgbà wo ni kíkú ò ní kú? Ṣé wọ́n ká tí wọ́n kó àtìmọ́lé fẹ́ràn ni? Ṣé bó gírí, ṣe bí búlọ́ọ̀kù náà wọ́n fi kọ́? Ẹ tún wà yín ṣe fa, ẹ tún wà yín ṣe o, ẹ tún wà yín ṣe o. Ẹ jẹ́ ká lọ gbádùn ara wa.
Fi oníkálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀, ipò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ̀rí nínú ìlú kọ̀ọ̀kan. A ní àwọn kan gẹ́gẹ́ bí olórí, a sì ní àwọn kan gẹ́gẹ́ bí àwọn baálẹ̀ níletò kọ̀ọ̀kan. Ṣùgbọ́n níbi tí ayé dé lóde òní, ibì kan nǹkan kan ló ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ tí bàbá wa Yasatar tó ń fẹ́ bá a dá sí. Gbogbo wa pátá la ti ń gbọ́ nípa ẹ̀, ṣùgbọ́n bàbá náà ò gbọ́dọ̀ ṣaláì má dá sí, toró ti ń kàn wá. Ọ̀rọ̀ tó bá ti kan àfáà kan, tó ti kàn máàmù kan, ó ti kan gbogbo àfáà pátápátá nìyẹn. Ṣùgbọ́n bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀, Yasatar, ẹ jọ̀ọ́, kí ni iṣẹ́ ìmáàmù nínú ìlú?
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala man la nabiyya ba'da, ashraf khalqillahi sayyidina maulana Muhammad wa ala alihi wa sahabihi wa sallim. Ìkẹ́ Ọlọ́run tó pọ̀ tí ò ní tán nígbà kan kó máa bá òjíṣẹ́ ńlá nílùú wa Muhammad, Máa bá gbogbo àwọn sàhábà lápapọ̀, gbogbo àwọn ẹni Ọlọ́run, àwọn ìmáàmù wa mẹ́rẹ̀ẹ̀rin, Ìmáàmù Maliki, Ìmáàmù Shafi'i, Imam Ahmad bin Hanbali, Imam Abi Hanifa, wọn sábà ṣàlékún ìkẹyẹ gbogbo wọn.
Sallallahu alaihi wasallam.
Wọ́n á kẹ́ gbogbo àwọn afáwa tí wọ́n kọ́ wa ní mímọ̀ látọ̀tọ̀ Mọ̀lánà Sheikh Adam Abdullahi Ilori ala Sheikh Ilori ridallahi al-Ghafur ma'a al-ghufrani dawman wa mutari surur. Lọ́ba ṣàlékún ìkẹyẹ wọn. Wọ́n ṣe dáadáa fún wa púpọ̀. Àwọn ọmọ wa kúrò ní ipò àìmọ̀ tí wọ́n sọ wá di onímọ̀. Wọ́n bọ́ aṣọ àbùkù kúrò lára wa, wọ́n sọ wá di oníyì.
Wọ́n gbé àga wa kúrò lẹ́yìn, wọn bá gbé síwájú pẹ̀lú ogún tí wọ́n fún wa táwọn bàbá wa lọ mú wa lọ gbà lọ́dọ̀ wọn. Wa olóore wa púpọ̀ ni wọ́n. Wọ́n ṣe àwọn tí wọ́n bí wa lóore, wọ́n ṣe ìlú wa lóore. Sheikh Adam Abdullahi lórí, wọ́n ṣe àwọn tí wọ́n bí wa lóore, wọ́n ṣe ìlú wa lóore, wọ́n ṣe àwọn náà fúnra wa lóore. Wọ́n jẹ́ kí àwọn tí wọ́n jẹ́ ẹni ńlá, ẹni abiyì láàrin àwùjọ, wọ́n jẹ́ kí wọ́n lè fà wá mọ́ra. Kò sí tí wọ́n ń fà mọ́ra lára wa tó ju ogun tí Ádámù lọ. Bẹ́ẹ̀ náà ni àlékún ìkẹ́jẹ́ fún bàbá Sheikh Salihuddin Láàrú Sọmọdé Ṣẹ̀yẹ. Àwọn ni àwọn tí wọ́n gbé wá rí ogún yìí lára wọn, wọ́n tó tọpasẹ̀ pé ẹ jẹ́ ká mú ọmọ lọ wá fún Sheikh Ádámù. Àwọn náà fẹ́ rí ogún tá a rí lára àfa wa, afẹ́ lára àwọn ọmọ wa. Wọ́n bá àlùbáríkà bàbá ṣé ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lóun fún abẹ́kọ̀ọ́ jẹ́ àlọ́ rí kábọ̀ rí lọ́mọ ṣàbà ṣàlékún ìkẹ́gẹ́ àwọn náà. Mọ̀lánà Sheikh Habib Allah Adam Abdullahi Alori, àfa mi tí Ọlọ́run lò fún wa tí a fi rí gbogbo kíní wọ̀nyí ṣàjọ, tí bàbá wa Sheikh Salihuddin tí wọn kábàámọ̀, Mọ̀lánà Sheikh Musadiq tí wọ́n bí wa tí wọn kábàámọ̀, Mọ̀lánà Sheikh Adamu tí wọ́n fún wa lọ fún táwọn náà dunnú wípé ọmọ tí wọ́n mú fún mi ó tún wá padà sílé wọn, kódà ju bí àwọn tí wọ́n bí gan ṣe lérò lọ, lálùbáríkà àti sábàbí Mọ̀lánà Sheikh Muhammad Habib Allah Adam Abdullahi Alori. Ní a máa sọ gbogbo gbàgbé bí mo bá wáyé nígbà ẹgbẹ̀je, bí mo tún wáyé o nígbà ẹgbẹ̀fà, àlàtọ̀ǹda Habibu ní ó tún mi kọ́ ní kéwú. Lọ́mọ ṣàlékún bá mi ṣàlékún ẹ̀mí gbọ́n àláfíà fún wọn. Mo wá kí bàbá wa ìmáàmù gbogbo ìlú Ẹ̀gbá, Fadilatu Sheikh Muhammad Saad Bangbola, àti gbogbo àwọn League of Imams and Alfas lẹ́gbàá lápapọ̀. Bàbá ìmáàmù lówù ni, ìmáàmù lókè ọ̀nà ni, ìmáàmù ní Gbàgbóra ni, ìmáàmù ní Bàrà, ìmáàmù ní Jáyè, àti gbogbo àwọn àfáà wa níbẹ̀, àfáà gbogbo Ẹ̀gbá ní olórí láti gbogbo Ẹ̀gbá ní, bàbá wa Wakilu Muslimin Sheikh Muhammad Skill Muhammad Al-Awwal, àti bàbá wa Khalifa Tàlùkùlà àfáà gbogbo tí ń jẹ́ Tìjàníyà nílẹ̀ Yorùbá, Fadilatu Sheikh Muhammad Salis Alawo Adénẹ́kàn, mọ̀ kí wọn. Mọ̀ kí bàbá wa tí wọ́n jẹ́ àlefa gbogbo Kàdíríyà lókun State, tí wọ́n jẹ́ ọmọ Abẹ́òkúta náà bákan náà, Fadilatu Sheikh Muhammad Abdulaziz Sami Allah Ọlọ́ngbọ́. Bẹ́ẹ̀ náà láàlẹ́ gbàgbé bàbá wa tí wọ́n jẹ́ olórí gbogbo Asùnmọ́tò Mọ̀mìnì ní Ogun State, bàbá wa Sheikh Muhammad Ọlọ́lá púpọ̀. Gbogbo àwọn àbá ni wọ́n lẹ́tọ̀ọ́ kíkí tá a máa kí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àsìkò, ipò tí ìmáàmù dì mú òun náà ni man yatawalla bi umuril muslimina fi dinihim wa dunyahum ala wajhi shari'atillah. Òun lẹni tí ó dúró ní ipò ẹni tí ó máa darí ọ̀rọ̀ àwọn mùsùlùmí nípa ọ̀rọ̀ báwo ni wọ́n ṣe fẹ́ rí Ọlọ́run sí. Òun náà ni àwọn mùsùlùmí ó máa kọ́ṣe láti sin Ọlọ́run ọba wọn gẹ́gẹ́ bí òṣìṣẹ́ láàánú wa Muhammad ṣe fẹ́. Òṣìṣẹ́ àná Muhammad sallallahu alaihi wasallam, ìgbà tó fẹ́ sọ̀rọ̀ nípa ìrun fún wa, ó ní sallu kama ra'aytumuni usalli, ẹ máa kírun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe níbi tí mò ń kí. So àwọn àtàwọn wa ti rí ànábì mọ́, àwọn tí wọ́n jogún ànábì tí wọ́n sọ fún wa pé al-ulama warathatul anbiya, àwọn àfáà tí wọ́n jogún àwọn ànábì, àwọn lókùn tá a máa rí tí máa ṣe dédé gbé àárín ànábì wa Muhammad. Ẹni tí ó wàá dúró tí ó máa darí ọ̀rọ̀ àwọn mùsùlùmí, tí ó máa kọ́ wọn máa ṣe, tí ò ní dà wọ́n nù, òun náà ni ìmáàmù. Gbogbo tó ń jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn pátápátá, ọ̀dọ̀ ẹ̀ láti máa kọ́ ṣe. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé pàtàkì tá a wá ṣe láyé, tọ́lọ́ sọ fún wa pé ma khalaqtul jinna wal insa illa liya'budun, mi ò dá èèyàn àtàlejànú fún nǹkan kan lásán o, àfi pé ká máa sìn mí. Tó yẹ pé ntọ́lọ́ torí ẹ̀dá ni pé ká máa sìn wọ́n, àjásí pé ipò táwọn ìmáàmù dì mọ́nú ayé, ipò tó ṣe pàtàkì ni. Torí àwọn ẹni wọ́n kà gẹ́gẹ́ bí àrólé àti aṣojú Ọlọ́run lórí ọ̀rọ̀ àwọn èèyàn, bá àwọn èèyàn, àwọn mùsùlùmí lápapọ̀, báwo ni wọ́n ṣe fẹ́ rí Ọlọ́run sìn dáadáa? Tí ìmáàmù bá ti jẹ́ onídéédé, gbogbo ẹni tó fẹ́ darí ẹ̀ náà jẹ́ déédé. Tí ìmáàmù bá ti ṣe àṣìṣe, gbogbo ẹni tó ń darí ẹ̀ náà wọ́n ti di aláṣìṣe nìyẹn. Ìyẹn ni wípé ẹni tí ò ní dà wá nù, tí ò ní da ọkọ̀ wa nù, tí ó kó wa déwájú Ọlọ́run, òun lẹni tí wọ́n ń pè ní ìmáàmù.
Ọ̀dà, kíní kan ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta, ìyá Sàtàrí.
Alhamdulillah.
Mo mọ̀ pé iná àti rí.
Masha
Fọ́nrán yẹn kọ́kọ́ lọ káàkiri bí báwo ni mọ́mú ṣe máa kú òǹlù tí ò ní dágbére fọ́ba, gbogbo ẹ̀ di rọ̀tì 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 rọ̀tì. Àwọn ará Ògbómọ̀ṣọ́ yẹn náà sọ pé ọba tó sọ pé ìmáàmù ṣẹ̀wọ̀n yìí náà ṣe bí pásítọ̀ kan náà wá pa ló wá ṣàdúrà fọba, ó ṣe jẹ́ tẹlẹ́sìn mùsùlùmí. Bàbá, kí lẹ rí sáwọn ọ̀rọ̀ yìí ní pàtàkì tó tiẹ̀ tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Alhamdulilayi rabbil alamin. Tí a bá fojú inú wò, tí kìí ṣe ojú ti ìbínú tàbí ojú ti ìdàdísọ́kàn bú sẹ́nìkan, tó yẹ kí bọ́lá wọn bá ní kí ọlá bó ṣe gbé nǹkan ẹ̀ka ìlà fẹ́ fi wò, gbogbo wọn ni wọ́n ní ààyè wọn lọ́tọ̀ọ̀tọ̀. Ìmáàmù ní ààyè tiẹ̀ tó dì mú lọ́tọ̀, ọba ní ààyè tiẹ̀ tó dì mú lọ́tọ̀. Ṣùgbọ́n táwọn bá ní fi àbòsí síta, bá gbélé Yorùbá la bá wà, ọba ló ní ìlú ẹ̀ o, ọba ló ní ìlú ẹ̀. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá la bá fẹ́ wà o.
Ilẹ̀ Yorùbá náà Ògbómọ̀ṣọ́ ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá yìí, Masha Allah. Tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, ọba ló ní ìlú ẹ̀. Kódà tá a bá tún kò nílẹ̀ Yorùbá, tá a padà délé Haúsá, gbogbo tó ń jẹ́ àfa àràǹkàdélé ni wọ́n ṣe fọ́ba wọn. So.
Tí a bá ní fi ìfẹ́ nú àti ẹ̀tanú bọnú ẹ̀, àyè táwọn bá dì mú, àyè tó lágbára ni, torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, zillullahi fil ard, ibòjì Ọlọ́run lórí ilẹ̀ ló pe àwọn ọba. Ó ní wọn ò ṣe é kàn lábùkù. Ẹni tó bá ti kàn án lábùkù, ọ̀rọ̀ ọba tó fi wọ́n síbẹ̀ ló ń kàn lábùkù. Kódà àwọn gan ni ulul amri. Ọlọ́run ní àti Allah, òun kẹ́kẹ́ tẹ̀lé òfin òun Ọlọ́run, wà á ti Rasul, ẹ tẹ̀lé òjíṣẹ́ lánàá Muhammad, wà ulul amri minkum, àwọn tí wọ́n jẹ́ aláṣẹ yín, ẹ tẹ̀lé wọn. Tàbá bẹ́ẹ̀ tu lónìí, á tu sáwọn àfa. Ṣùgbọ́n jọ tí àyà yẹn sọ̀kalẹ̀, gbogbo kò sí pé ìmáàmù Abáṣà, kò sí pé ìmáàmù Mọ̀dínà, kò sí pé ìmáàmù Yásẹ́bù, kò sí pé ìmáàmù kìíní, ọba ló wà ní gbogbo àwọn ìlú yẹn níjọ́ yẹn. Ìmáàmù kan ló jẹ́. Níjọ́ tí àṣẹ àtòfin yẹn ń sọ̀kalẹ̀, àti máa jẹ mọ̀fásírù ìlú kan níjọ́ yẹn, àti máa jẹ mọ̀fùtí ìlú kan níjọ́ yẹn, àti máa jẹ ìmáàmù ìlú kan níjọ́ yẹn. Ó ní déètì àti ọjọ́ tí ìtàn ìmáàmù bẹ̀rẹ̀ nínú ìlú. Ṣùgbọ́n ọba ẹni tó ti bẹ̀rẹ̀ láti jọ́ tọ́lọ́run ti dá ayé ẹ̀, tí gbogbo kálukú yàn pé ẹ máa darí wa. Ṣebí ìdájọ́ ń bẹ fáwọn tí wọ́n ti kọ́kọ́ lo ayé kó tó di bí ẹ̀sìn dé. Ẹni tí wọ́n dẹ̀ máa bi léèrè báwo ni wọ́n ṣe darí ìlú wọn náà lọ́ba wọn. Nínú tí wọ́n dẹ̀ máa bi ọba léèrè ike báwo ló ṣe ṣe sí, òun náà ni ọ̀rọ̀ ẹ̀sìn nínú ìlú ẹ̀. Tí àbá ní sọ àsọgbanu, wọ́n máa bi ọba gan léèrè nípa ọ̀rọ̀ ìmáàmù tó bá jẹ lásìkò tiẹ̀, nítorí pé bí ẹ̀sìn ṣe rí kí ọba yẹn tó débẹ̀, ó ayé rí wọ́n kíyèsí ẹ̀, ọba tó ní náà dẹ̀ ó dẹ̀ mọ́. Bẹ́ẹ̀ sì ṣe rí nígbà tó ọba yẹn débẹ̀, ayé ò ní gbàgbé ọba tó rán ọba, ọba tó ní àwọn èèyàn náà ò ní gbàgbé ẹ̀. Kí ni ọba yẹn rí ṣe? Kí lójúṣe ọba yẹn nígbà tí ó débẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn ní pàtàkì? Nítorí pé ọba táwọn sọ pé ọba ó fẹ́ ṣe nípa ọ̀rọ̀ gbogbo àwọn tó wà ní abẹ́ àkóso ẹ̀, ó fẹ́ máa sọ̀rọ̀ ìdájọ́ lé wọn lórí. Ìdájọ́ tó fẹ́ ṣe lé wọn lórí yẹn, òun kàn máa rántí pé gbogbo tó wà lábẹ́ òun pátá, òun ni wọ́n máa fóun ní ọ̀wọ̀. Gbogbo tó wà lábẹ́ òun pátá ni wọ́n máa tẹríba fóun. Gbogbo tó wà lábẹ́ òun pátá, òun ni wọ́n sì máa wá àánú. Wọ́n máa tẹ́ ọ̀rọ̀ bá fẹ́ dàrú mọ́ lójú, tí ìdájọ́ bá ṣẹlẹ̀ pé ẹ jẹ́ adájọ́ báyìí, ọ̀dọ̀ wọn ni wọ́n máa wá. Ṣùgbọ́n òun máa rántí ẹnìkan ṣo tó ṣe pé ọlá rẹ̀ borí gbogbo ọlá, òun náà ni wọ́n pè ní Ọlọ́run. Ẹnì ẹnìkan ṣo lòun máa bẹ̀rẹ̀ fún. Ní ó fi dá sí pé ọba kò ní jẹ́ ẹni tá a máa rí fín tó bá ti dá ìwọ ọba kan ṣoṣo tó ní gbogbo ayé yẹn mọ̀.
Ọba ò kì í ṣe ẹni tá a gbọ́dọ̀ rí fín.
Tóun bá ti dá ìwọ ẹnìkan ṣo tó ní gbogbo ayé mọ̀, ta ní ìwọ yẹn? Òun náà lọ́lọ́run. Àwọn akọ́lá máa jọ́ ìjọba pé kì í ṣe ẹni Ọlọ́run. Àwọn akọ́lá sọ pé ọba kan kì í ṣe mùsùlùmí. Àwọn akọ́lá sọ pé ọba kan ẹlẹ́sìn kan ni. Allahu ya'lam, tó bá yẹ kó ló sọ bẹ́ẹ̀ fún wa náà Al-Qur'an, Allahu ya'lam haythu yaj'al risalatahu. Ó lóun lòun mọ bí tóun máa ń gbé ọ̀rọ̀ òun kà, òun lòun mọ ẹni tóun fẹ́ rán níṣẹ́. Ìyẹn kì í ṣe pé nìkan ló máa sọ pé ẹni báyìí ní kí n rán níṣẹ́. Ohun wàá ká sọ pé Ọlọ́run rán lágbájá, ṣùgbọ́n Ọlọ́run ló mọ ẹni tó fẹ́ gbà sílẹ̀ nu pé mo fẹ́ rán nu wa. Tòtọ́lọ́ bá ti wá yan ọba kan tó jẹ́ aláṣẹ fún gbogbo wa pátápátá, ká gbà pé ọba gbogbo wa ni. Ẹ ní rí àáfàá kan láyé, ẹ dẹ̀ ní rí ìmáàmù kan láyé kẹ wá rí kó tàpá sófin ọba. Kò ṣẹlẹ̀ rí, kò lẹ̀ ní ṣẹlẹ̀, kò tí ì ṣẹlẹ̀, kò dẹ̀ ní ṣẹlẹ̀. Kódà yìí táwọn èèyàn rò pé àwọn gbọ́ pé ọba kan, àáfàá kan tàpá sófin ọba, àáfàá kan sọ̀rọ̀ sí ọba, ó ta òfin ọba lójú yẹn, kò ṣẹlẹ̀, kò dẹ̀ ní ṣẹlẹ̀. Èmi ò gbà pé kó máa ṣẹlẹ̀, èmi ò dẹ̀ gbàgbọ́ kó ti ṣẹlẹ̀, mo dẹ̀ nígbàgbọ́ pé kò ní ṣẹlẹ̀, nítorí pé tá a kà nínú tírà wa ni wípé àti Allah wà àti Rasul. Nínú mi rò pé social media ni à ń ti sọ̀rọ̀ sí, gbogbo ayé ń gbọ́. So gbogbo kálukú náà ló dẹ̀ mọ sábàbù nùsùlù gbogbo àyà. Kálukú ló dẹ̀ mọ èyí tó jẹ́ Ọlọ́run bá fi sọ̀rọ̀ fún gbogbo wa pátápátá, kó lè bá jẹ́ àǹfààní fún gbogbo àwọn èèyàn. Ṣùgbọ́n wọ́n dájú ẹ̀kọ́ ìran kan ni. Kálukú náà ló dẹ̀ mọ nínú ìdájọ́ ẹ̀sìn wa èyí tó ṣe pé ìran tí wọ́n dájú ẹ̀kọ́ nìkan ló ní ọ̀rọ̀. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa àyà ilé yìí, ó ń jẹ́ ká mọ̀ wípé ká tẹ̀lé Ọlọ́run, ká tẹ̀lé òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, bẹ́ẹ̀ náà ni ká tẹ̀lé àwọn aláṣẹ wa. Àwa la máa lo tàwíl. Tàwíl ní ìrànbẹ́rẹ́ ọ̀rọ̀ pé ọ̀dà àwọn àfáà náà ulul amúrì. Tá a bá fẹ́ sọ nípa ulul amúrì gangan, àwọn lọ́ba lọ́ba lọ́wọ́ dárúkọ mbẹ́, nítorí pé ó sọ fún Ànábì wa Muhammad, Ànábì wa Sulaiman alayhi salatu wa salam, pé innal muluk, àwọn tí wọ́n ń pè lọ́ba lọ́ba yẹn o, idha dakalu qaryatan, kódà àwọn wọn nù Ànábì Sulaiman bó ti jáde bí Ọlọ́run tó ni wọ́n ń ṣẹ́ẹ̀kì ẹ̀ bẹ́ẹ̀ ni pé àwọn lọ́ba lọ́ba, alayka bil muluk, ó dọwọ́ rẹ pẹ̀lú àwọn lọ́ba lọ́ba o. Èmi gbogbo ní tí mo gbélé ẹ lọ́wọ́, ó ju ti gbogbo ayé lọ. Ṣùgbọ́n tó bá fẹ́ ríṣẹ́ yẹn jẹ́, wàá jẹ lára àwọn lọ́balọ́ba yẹn, bẹ̀ ni wàá ti rí òfin Ọlọ́run Ọba àti ìmọ́lẹ̀ tí mo gbélé ẹ lọ́wọ́ tàn káàkiri gbogbo ayé. Wọ́n wá ní innal muluk, torí pé àwọn lọ́balọ́ba tí mo ń sọ fún wọn yẹn o, Ìdàdákàlù kọ̀ríyàtà, kò síbi tí wọ́n wọ̀ afsadu wọn máa bà bẹ́ẹ̀ jẹ́ ni. Kì í ṣe pé wọ́n bà bẹ́ẹ̀ jẹ́, kò sí tí wọ́n fẹ́ tẹ̀ tí wọ́n ò lè tẹ̀, kò sí tí wọ́n fẹ́ tì wó tí wọ́n ò lè tì wó, kò sí nǹkan kan tí wọ́n fẹ́ tì tí wọ́n ò lè tì. Ìdàdákàlù kọ̀ríyàtà afsadu wàjáàlú àìnzàtà àlẹ́ àdìlátàn, kò sí nǹkan kan tó tóbi lọ́dọ̀ ọba tí ò lè tẹ̀ mọ́lẹ̀. Ayé ló dà báyìí, táwọn bá di ẹni tí kálukú kan máa sọ̀rọ̀ sílẹ̀ ní bó bá ṣe wù wọ́n. Ayé lórí bẹ́ẹ̀, rírí bẹ́ẹ̀, ayé yẹn, ayé lórí báyìí tó sọ èyí tó sọ àwọn lọ́ba, àwọn àfáà tó jọ wá di ẹni tó ṣe yí pé a gbéra wa sípò òjíṣẹ́ là Ànábì wa Muhammad tán, a dẹ̀ lè sọ kalẹ̀ sípò Ànábì wa Muhammad, a lè gun kí lọ́bẹ̀ sípò àlá, a lè gùn kí lọ ipò Ànábì Muhammad, nítorí pé ẹni tí wọ́n ń pè lánàá Muhammad yẹn, ẹni tí wọ́n rán tó ti parí iṣẹ́ ni. Káà má jíṣẹ́ yẹn, iṣẹ́ tọ́lọ̀ ń ti rán tó ti sọ fún pé al-yawma akmaltu lakum dinakum wa raditu lakum al-islama dinan faman yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Olúwa ní lẹ́ni o, lọ́jọ́ yẹn tọ́lọ̀ ń sọ̀rọ̀, akmaltu lakum dinakum, ẹnìkan ò lè mẹ́sìn kankan wá mọ́ o. Ẹ̀sìn kankan tí wọ́n bá tún mí nǹkan mi wá tí wọ́n á pè lórúkọ ẹ̀sìn òfò nìyẹn, kì í ṣẹ̀sìn. Torí pé Ànábì Ìsá tó jẹ́ Jésù ti mú Christianity tiẹ̀ wá síwájú káàdì mọ́mọ́ tó dé. Ànábì Musa ti mú ẹ̀sìn tiẹ̀ wá tá a fi àtàwòrán rán àwọn ẹlẹ́sìn Yẹ̀wúdí síwájú káàdì Muhammad tó dé. Ànábì Ibrahim ti wá, Ànábì Noah ti wá, Abraham ti wá, Elizabeth, gbogbo àwọn ànábì Ọlọ́run yẹn ti wá. Àwọn àfi àná Muhammad parí gbogbo wọn. Wọ́n ní àlìyáwó lẹ́yìn tí wọ́n ti wáyò, akmaltu lakum dinakum. Ẹni pé kò sọ pé dinaka bẹ́ẹ̀ sì ti ẹnìkan, ẹ̀sìn gbogbo yín ó lò ní plural, gbogbo yín pátápátá tẹ́ ẹ ti mú wá yẹn, mo wá pé ẹ̀sìn yẹn lónìí, mo sì lè ẹ̀ bẹ́ẹ̀ sì kankan tó ní wá mọ́. Wọ́n mọ̀ yẹ tẹ́gẹ́gẹ́ rà ní Islam dínà, ẹnikẹ́ni tó bá tó wá lọ sin ẹ̀sìn míì lẹ́yìn ẹ̀sìn Islam, tá a bá dẹ̀ fẹ́ tójú bọ́ ní tó ń pè lẹ́sìn Islam, kìí ṣe tẹ́lẹ̀mí dáàdì sọ́kàn yẹn ni wọ́n wí nǹkan pè máàna lè Islam, òun náà ni bí ẹni tó bá tó mú ṣe ẹ̀sìn míì tẹ́sìn yẹn ò bá ti túmọ̀ àlàáfíà. Ẹnikẹ́ni tó bá tún ṣe ẹ̀sìn míì tí ẹ̀sìn yẹn ò bá ti tafà sí àlàáfíà, tó yẹ pé ẹ̀sìn yẹn ń tafà sí ìdànkanrú, ìbá nǹkan jẹ́, ìfọ́n tí wọ́n ti tò, ìdá tí wọ́n ti tò rú, tẹ̀sìn yẹn bá ti lọ tafà síbẹ̀, falan yuqbala minhu. Ẹ̀wọ́n lọ́wọ́ bá tó mọ̀rọ̀ sọ dáadáa, Allahu akbar. Ó ní kò sí bẹ́ẹ̀ nìyẹn ṣe lè sìn mí dáadáa tó, tẹ̀sìn ẹ̀yẹ ò bá ti tafà lọ bí àlàáfíà, la yuqbala minhu, èmi Ọlọ́run ní yẹ̀wò lọ́wọ́ ẹ̀. Wàhùwà ẹnìyẹn nìkan, wọlọ́run kò ní fi ìyá ẹlòmíì jẹ tẹlòmíì. Wàhùwà wàlẹ̀ ẹnìyẹn nìkan o, fil akhirati minal khasirin, tó bá ti di ọjọ́ gbèdé alkiyama, lọ́jọ́ gbèdé alkiyama lọ́dọ̀ èmi Ọlọ́run, minal khasirin náà, ẹ̀yin yóò máa lérò pé ẹni yẹn máa wà ní ẹni tí máa wẹ́kọ̀mù, tí máa kíkà bọ̀, ṣùgbọ́n nínú ẹni òfò ni máa gbé dìde sí. Ìyẹn ni wípé àwọn ọba, àyè tó tóbi lọ́lọ́run fi wọ́n sí. Ọba tó dẹ̀ ni wọ́n tó fi wọ́n síbẹ̀ yẹn, ó yé kó tó ṣe wọ́n bẹ́ẹ̀. Wọ́n ní àyè lọ́dọ̀ Ọlọ́run. Kí ẹ̀ka má sọ pé ọba ò láyè lọ́dọ̀ Ọlọ́run rárá, àyè tó dẹ̀ tóbi ni wọ́n ní lọ́dọ̀ Ọlọ́run. Imam ó ní àyè lọ́dọ̀ Ọlọ́run, àyè tó ga níbi ọ̀rọ̀ ẹ̀sìn lọ́lọ́run fi ìmáàmù sí. Tí a bá ní tanra wa jẹ, Nàìjíríà la wà yìí, àwọn kan kéré sí ọba tí wọ́n wà lábẹ́ àṣẹ àtàsíyá ọba, tó ti pé ìmáàmù tá a bá rí wọn àbí àáfàá tó bá rí wọn, yóò fún wọn lọ́wọ́ wọn, bí àwọn ìjọba tó ní ọdún kan fẹ́ lò. Ẹni tó bá ti lè mú wa tá a lè fún ìjọba lọ́wọ́ ẹ̀, kí ló fẹ́ mú wa má fún ọba lọ́wọ́ ẹ̀? Ṣáà lè sọ pé gómìnà wa kì í ṣe mùsùlùmí, ká má fún lọ́wọ́ ẹ̀, kí ẹ̀ má jẹ yán ẹ̀ níṣu. Agbára tí gómìnà dẹ̀ ní nígbà tó fi wà ń bẹ̀ ni, tó bá ti sọ̀kalẹ̀, tó ti di tàná, agbára yẹn ti kú. Ó dijọ́ tó bá bá kú kágbára tó bọ́ lọ́wọ́ ẹ̀.
Allahu Akbar.
Tó ọba ní ààyè tó pọ̀ tí gbogbo wa gbọdọ̀ fi làákàyè tí òun fi ní máa sọ̀kò ọ̀rọ̀ tí ò dá sí àwọn mùsùlùmí, pé ẹni pé gbogbo kíní wọ̀nyí, àwọn ẹlẹ́sìn kejì náà ní ọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n wọ́n dákẹ́, wọ́n dàbí ìgbà tí wọ́n fẹ́ máa gbé ẹ̀ẹ́dẹ́ká káwọn mùsùlùmí ká máa wọ́n ṣe fẹ́ ṣera wọn. Gbogbo kálukú ló dẹ̀ mọ̀ pé tó tóbi làwọn mùsùlùmí gbé dání, ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà wa tọ́lọ̀ ń gbọ́n, tí wọ́n ní làákàyè, tí wọ́n ní mímọ̀, wọn kì í sábà tètè sọ̀rọ̀ sírú nǹkan báyìí. Kí ló fà á ni wípé wọ́n máa wò pé ntàdúrà Muhammad sallallahu alaihi wasallam tó sọ fún wa ni wípé min husni islamil mar'i tarkuhu ma la ya'ni.
Nínú tá a fi mọ̀ pé ẹ̀sìn tọ́lọ́ àná Muhammad ló ń ṣe, tẹ̀sìn yẹn fi máa tọ́ka àlàáfíà lójú àwọn èèyàn tí èyí ṣe mùsùlùmí gan, òun náà ni kó o fi ẹni tí ò kàn ẹ́ lọ́wọ́ kàn ẹ́ lẹ́sẹ̀ sílẹ̀, ṣùgbọ́n tó bá ti wá kàn ẹ́, àfi kó o dá sí i. Èmi sọ̀rọ̀ social media lẹ́yìn ká ṣe wá sí kí wọ́n gbé bẹ́ẹ̀, ṣùgbọ́n máa aláǹfààní láti jáde sílé kí ló fà á.
Èyí tẹ̀ ń jáde sí yẹn sọ tìlú Ògbómọ̀ṣọ́.
Láti jáde sí ti ọ̀rọ̀ bàbá ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́, torí pé kò sí bọ̀dá ìmáàmù. Wẹ́nkẹ́ni tó bá ti jẹ ìmáàmù ti di bàbá, kódà kó jẹ́ pé ó kéré sí ẹ lọ́jọ́ orí, kódà kó kéré sí ẹ lọ́lá, kódà kó kéré sí ẹ nípò, tó bá ti di ìmáàmù, ó ti di bàbá ìmáàmù. Torí pé nínú oyè méjì tọ́ba àlekè ọlá tó ṣàlẹ́ṣà yàtọ̀ sí gbogbo oyè tí ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sọ pé àgbọ̀ rí, òun náà ni khalifa àti ìmáàmù. Ó dẹ̀ sọ binasi sọ̀rí fil Qur'an nínú àwọn àyà tí ó tó yanrantí tó clear nínú Al-Qur'an fún wa, nìníjà ìlú kalinasi ìmáàmù, bí tó ti sọ̀rọ̀ ìmáàmù nìyẹn, ìníjà ìlú fil ardi khalifatan. Táwa náà bá kíyèsí ẹ̀ tó bá jẹ́ àfáàní wa, á rí i pé ìníjà ìlú fil ardi khalifatan, mo fi ọba, ọba ni wọ́n máa lo àlífà fún ọba. Mo gbé ọba kalẹ̀ sórí ilẹ̀, gbogbo ilẹ̀ àti gbogbo tó wà nínú ẹ̀. Ẹni pé àwọn Yorùbá mọ ọ̀rọ̀ sọ gan, wọ́n ní ọba ba lé, ọba lé ilé, ọba ba lé oko, ọba lórí gbogbo. Torí pé njọ́tọ̀lọ́ ń fẹ́ sọ̀rọ̀ yẹn, ìníjà ìlú ń filẹ̀ àrídì khalifatan ló sọ, kò sọ pé fẹ́ẹ̀yàn nìkan. Kódà ń tó fojú rí ọba balẹ̀. Ìgbà tí ọba di ayé ọba àwọn tí ayé ìsìn ni agbára bá ń fúyẹ́. Nígbà táwọn ọba gan tí wọ́n ń jẹ́ pé tàbá rí mọ́kọ́ tó pẹ́ ni tí ó tẹ̀rí sí i, ó gbọ́dọ̀ rú dáadáa tí wọ́n ń jẹ ọba. Tí àwọn tọ́lọ̀ ń kó àṣẹ agbára lé lọ́wọ́ gan, tí wọ́n bá ń bá yẹn jà, wọ́n lọ bá ọba páwọn là ń bá lágbájá jà. Tí ọba bá sọ fún wọn pé ó dá mo ní kẹ́ gbẹ́sẹ̀ kú bẹ̀, wọ́n gbé kú. Ṣùgbọ́n àwa tòní gan ò rí kọ̀rọ̀, àárí gbangba débi bá nàjú tó kọ̀rọ̀. Ṣùgbọ́n imam, ibi tọ́lọ̀ ti ń sọ àṣẹ ti imam, ó ní ìní ìjà ìlú kalẹ̀ nọ́ọ̀sì ìmáàmà, mo fi ẹ́ ṣaṣáájú fún àwọn èèyàn. Ọlọ́run bá nàbí wa Ibrahim sọ bẹ́ẹ̀, kì í ṣe pé fún gbogbo tó wà lórí ilẹ̀, àwọn èèyàn àtẹnukó àti igi àtẹyẹ, ọba lólórí gbogbo wọn. Èèyàn gbọ́dọ̀ gégi nínú ìlú kó má láṣẹ ọba ń bẹ̀. A gbọ́dọ̀ bu omi odò ìlú kó má láṣẹ ọba ń bẹ̀. A gbọ́dọ̀ wọ ilẹ̀ ìlú kan ká máa wá la fẹ́ pin afẹ́ ṣe kíní kan bẹ̀ kó má láṣẹ ọba ń bẹ̀. Ṣùgbọ́n tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa ìjẹ́ èèyàn, nítorí wọ́n dẹ̀ ń pèlè èèyàn yẹn, òun lẹni tí ó ṣe tọ́lọ́run fẹ́ ká máa ṣe. Ọlọ́run ò pé ẹni tí ò dáhùn mọ̀ léèyàn. Èèyàn lẹni tó fẹ́ máa ṣe tọ́lọ́run ní ká máa ṣe. Ọ̀rọ̀ wa ní ìmáàmù, ẹ̀yin la ṣáájú gbogbo wọn. Nítorí wá ń ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ bí ọjọ́ mélòó mẹ́ta kan sẹ́yìn tí baba ìmáàmù ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tí wọ́n wá kí baba wa ìmáàmù ilẹ̀ Ẹ̀gbá, tí baba ìmáàmù ilẹ̀ Ẹ̀gbá tí wọ́n fi ìdùnnú tí wọ́n ní sí gbogbo ọlọ́mọ kéwú, tí wọ́n ní sí gbogbo ẹni tí ó jẹ́ ogún wọn ní kéwú, gẹ́gẹ́ bí àgbà tó jogún àwọn tàná, wípé ẹnikẹ́ni tó bá ti jẹ́ oníkéwú o, àwa là á máa dáàbò bò kúrò níbi gbogbo nǹkan burúkú tó bá fẹ́ ta lé. Tí baba ìmáàmù wa fi ìfẹ́ tí wọ́n fi wẹ́kọ̀mù bàbá wa ìmáàmù ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bí ọmọ wọn. Kódà bí wọ́n bá ṣe wà ní sáfù kan náà tó ẹnìkan ṣe ajá àgbà tó ṣe ajá àgbà ẹnìkan, kódà bóyá kó ti wà bẹ̀ ṣáájú ẹni. Kì í ṣe pá a sọ wípé ilẹ̀ Ògbómọ̀ṣọ́ wà lábẹ́ ilẹ̀ Ẹ̀gbá nǹkan rárá, kálukú wọn ní àyè wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. A sì sọ pé ilẹ̀ Ẹ̀gbá náà wà lábẹ́ ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Àwọn tí wọ́n ń pín ilẹ̀ Yorùbá ni wọ́n mọ ibi tí kálukú tó ti jura wọn lọ. Ṣùgbọ́n ìmáàmù àgbà ilẹ̀ Ẹ̀gbá ìmáàmù ni, ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ìmáàmù ni. Ṣùgbọ́n lọ́jọ́ orí àti ní títí tẹ̀lé ní ara rí àti lọ́mọ kí ó sì àfà àríkí bàbá ìmáàmù ilẹ̀ Ẹ̀gbá jẹ́ àgbà sí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa ìmáàmù tí àwa ń bẹ̀ lónìí. Tó máa ti wá dọ́dọ̀ wọn táwọn wá ń kí wọn, tó ń wá ń fi ìdùnnú yẹn fi sọ̀rọ̀ láti máa wá fi sọ̀rọ̀ pẹ̀lú àwọn bàbá wa ọba. Bàbá wa ìmáàmù ilẹ̀ Ẹ̀gbá ò lè bu ọba ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Kódà tá a bá wá gbà yí pé wọ́n bú wọn ni, à ń sọ aláàlísàn ẹlẹ́mọ̀dé lórí ahọ́n àfa àwọn àgbà, ẹni tọ́lọ́ ń lò láti tún gbogbo ayé ṣe. Ẹ́ ẹ́ mẹ́ àbí balimọ́lá yìí ní arúgbó náà sọfá.
حبيب الملايين ركن الصفا.
Mo dí.
مديرا لمركزنا العلا. أنت الإمام تقود لنا بطوية الدين في صفا.
Yìí ní dá. Àbí balimọ́lá yìí àfa àwọn àgbà tọ́lọ́ ń lò.
Láti tún gbogbo ayé ṣe. Ẹni pé tí nǹkan máa fẹ́ dàrú, àfa wa Ọlọ́run máa ń lò wọn láti yanjú ẹ̀. Wọn pẹ̀lú àfa tó ń da ayé rú. Tí àkàn bá pè wọn ní ọ̀dà ayé rú, ẹ kíyèsí onítọ̀hún, òun gangan lòbìlẹ̀ jẹ́. Kò dẹ̀ ní jẹ́ orúkọ rí lọ́dọ̀ ẹni tó jẹ́ ẹni burúkú. Ẹ bá wo Fáráò, bí Mósè ṣe jẹ́ ẹni rí lọ́dọ̀ gbogbo ayé tó, orúkọ burúkú ló ń jẹ́ lọ́dọ̀ Fáráò. Sòtí ẹnìkan bá sọ pé bàbá Mudiru tó fi ahọ́n mi pè wọ́n, àáfẹ́ ẹnìyẹn sípò Fáráò, tó kò ní lajú rí ní tó da, ní tí ò da tó alẹ́ mi tí ẹnìkan ló ń rí. Sòkò á sábúrú kí gbogbo ayé pè wọ́n léèyàn rí, ṣùgbọ́n tí ó jẹ́ mọ̀ fún wa ni pé ká rí ẹni tó jẹ́ èèyàn rí kóun náà máa pè wọ́n léèyàn burúkú. Tó àti rẹ ni rẹ tó pè wọ́n léèyàn burúkú, ó lè dá lójú pa àní rẹ ni kó pè wọ́n báwọn. So àwọn ni wọ́n jẹ́ alátúnṣe tí wọ́n ní àwọn pé gbogbo àwọn tá a jẹ́ wọn pé ẹ jẹ́ lọ ṣàtúnṣe lórí ọ̀rọ̀ yẹn kíá. Kò sí ọmọ mọ́ríkàsì kan tó gbọdọ̀ fi ẹnu kan èyíkéyìí nínú ọba, ká ṣe wáàsí fún wọn ni, gẹ́gẹ́ bí àwọn tá a jogún lọ́dọ̀ wọn ṣe máa ṣe wáàsí fún wọn. Nígbà tí Sheikh Adam Abdullahi Al-Ilory tó jẹ́ àfáà gbogbo wa wà láyé, àwọn ọba alẹ̀ Yorùbá tí wọ́n jọ lo ìgbà, Sheikh Adam polówó ẹ̀sìn lára wọn, gẹ́gẹ́ bí ọba àlú Ẹdẹ, ọba wa nílùú Ìlọrin, ọba wa nílùú Èkó, ọba wa lábẹ́òkúta yìí, ọba wa nìbàdàn, ọba wa lọ́yọ̀ọ́, tí ìtàn sọ bí Sheikh Adam ṣe dá wà lára kálukú wọn lọ́tọ̀ọ̀tọ̀. Kódà wọ ilẹ̀ Kòbẹ́ nílẹ̀ Kòtónú ní Sakété, àwọn ọba tó jẹ́ ń bẹ̀, Mọ̀lára Sheikh Adam ṣe dá wà lára wọn ni. Wọ́n fún wọn lọ́wọ́ wọn, wọ́n pè wọ́n lọ́ba, ṣùgbọ́n wọ́n bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Èyí tí wọ́n rí mú nínú wọn sínú ojú ọ̀nà tọlọ́run, àwọn yẹn fi ọmọ wọn sójú ọ̀nà tọlọ́run, táwọn ọmọ wọn ti di àfà lónìí. Bẹ́ẹ̀ ni bàbá àwọn dúró náà ti wá ní gbogbo anápátá, ẹnikẹ́ni nínú wọn gbọ́dọ̀ fi ẹnu kan èyíkéyìí nínú ọba. Ẹ̀ẹ́dẹ̀ ní rí bàbá wa ìmáàmù gbogbo ilẹ̀ Ẹ̀gbá káwọn náà fi ẹnu kan ọba kankan. Kò ṣẹlẹ̀ rí nínú tán wọn kí wọ́n tó di ìmáàmù, kò dẹ̀ ṣẹlẹ̀ nínú tán wọn náà gbà tí wọ́n di ìmáàmù. Ó dẹ̀ dá lójú pé wọ́n ní sọ ìsọkúsọ. Tí wọ́n tó abáwá gbọ́ ọ̀rọ̀ yẹn yé síbòmíì, à ń tọrọ àforíjì lẹ́nu gbogbo àwa ọmọ ilẹ̀ Ẹ̀gbá, gẹ́gẹ́ bí èmi náà ṣe jẹ́ kan nínú gbòógì nínú ilẹ̀ Ẹ̀gbá. Tọ́pọ̀lọpọ̀ ń pè mí pé ṣe bí Ẹ̀gbá lè wà yá sàtà, ẹ̀yin náà làwọn rí àwa nísìnyí. À ń lọ Ògbómọ̀ṣọ́ lọ ṣe wá sí látàbẹ́kúta, mò ń lọ Ìlọrin lọ ṣe wá sí látàbẹ́kúta, mò ń lọ Èkó, mò ń lọ Kótónú, mò ń lọ gbogbo káàkiri gbogbo bí. Kìí ṣàbẹ́kúta nìkan láti fẹ́ jíṣẹ́ Ọlọ́run. Báwo láti wá lajúlẹ̀ tí àwọ̀ máa wà láàrin Ẹ̀gbá àti Ògbómọ̀ṣọ́? Ẹlòmíì lè lajúlẹ̀ nígbà tó wọ́n ní lọ́dún kankan tiẹ̀. Ṣùgbọ́n àwa táwọn ẹgbẹ́ àlè má jáde lọ gbogbo bí, àlè gbẹ́kòtò lẹ̀ sílùú onílùú lera wa, àdẹ̀lé ilé omi gbóná lẹ̀ sílẹ̀ lera wa, gẹ́gẹ́ bíi pé ìlú Ẹ̀gbá ìlú tó máa ń gba gbogbo nǹkan ni, kì í ṣe ìlú tó máa ń ta gbogbo nǹkan dànù. Inshallah.
Àwọn náà lẹ ti gbọ́ látẹnu bàbá wa Yasata nípa ohun tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin onílàákàyè àti ọ̀jọ̀gbọ́n náà sì ti bá wa rí. Bàbá Bọ́lá fẹ́ gúnlẹ̀ gbogbo ẹ̀ sí báyìí.
Alhamdulilayi rabbil alamin. Òun ni wípé bàbá wa Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, Olúwa bá wa ṣàlékún ẹ̀mí gígùn, àlàáfíà ara wọn, bá a ṣe dáadáa fún wọn, má da ìjọba náà rú mọ́ wọn lọ́wọ́. Kò sẹ́ni tí ẹnu ẹ̀ gbà láti sọ pé òun fẹ́ dá ọba kúnlẹ̀, ẹ̀yà kúnlẹ̀ àfẹ́ báyìí sọ̀rọ̀, ẹ̀yà kúnlẹ̀ wàá sọ̀ nǹkan ẹ̀hún ẹnu ẹnikẹ́ni ò bá tó bá wọn ọba ní kó kúnlẹ̀ fẹ́ni tó bá wọn. Ṣògbọ́n wá sẹ́nìkan tá a rí tó bá kúnlẹ̀ fún tó yẹ pé ẹnìyẹn ló sọ pé kúnlẹ̀ fún mi, òun ló mọ tó gbé òun tóun fi kúnlẹ̀. Ẹnìyẹn sọ̀kalẹ̀ kúrò nípò ọba nígbà yẹn, ó sọ̀kalẹ̀ sí ipò ìyé èèyàn ló jẹ́ kúnlẹ̀ fẹ́ nìyẹn. Tó bá ti padà sí ipò ọba, ẹni tẹ́nìyẹn kúnlẹ̀ fún gan máa dọ̀bálẹ̀ fún ni. So ẹ̀kọ́ ni bàbá yẹn ní tó fi ṣe bẹ́ẹ̀. So ká jẹ́ máa gbé pé ó kúnlẹ̀ fún ẹnìkan, èmi ò ní dárúkọ ẹnìkan, kò kúnlẹ̀ fẹ́ nìkan no. Ó sọra ẹ̀ kalẹ̀ ibi tó mọ̀ pé ó ga lọ́dọ̀ òun. Ibi tó bá ga lọ́dọ̀ èèyàn, èèyàn sọra ẹ̀ kalẹ̀ ńbẹ̀ ni. Ibi tó ga lọ́dọ̀ ẹ̀, ibẹ̀ ló ti kúnlẹ̀ òun. So tó bá padà sí ipò ọba padà, ẹni tó kúnlẹ̀ fún yẹn náà á dọ̀bálẹ̀ fóun náà padà. So á bẹ bàbá wa Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ wípé kán fi ojú àánú wo ọ̀rọ̀ yẹn, kán dẹ̀ nígbàgbọ́ wípé bàbá Mudirul Markaz wọn ò ní product kan èyí tó máa máa da nǹkan rú. Èyíkéyìí inú product wọn ntún máa máa tún nǹkan ṣe ni. Gẹ́gẹ́ báwọn náà dẹ̀ ṣe mọ̀tẹ́ bá ka ìtàn bàbá wa Sheikh Adam àti gbogbo tó jáde lára wọn, ẹ̀rí bí atúnlùṣe lọ́lọ́run ṣe gbogbo wa, kò sẹ́nìkan nù wa tọ́lọ́run lò lẹ́ni tí ó máa bàlújẹ́. Bẹ́ẹ̀ ni bàbá wa Ìmáàmù Ẹ̀gbá, abiyamọ dẹ̀ ni wọ́n. Tí a bá ń wòyàn lọ́kàn, ó lè má dàmọ̀. Abiyamọ tó ṣe wípé wọ́n jẹ́ kí àyè gba gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó kéwú lásìkò ìgbà tí wọ́n débi ìjọba ìmáàmù tiwọn, wọ́n fàyè gba ọ̀pọ̀lọpọ̀ aláàfáà kí báwo lẹ ṣe fẹ́ rí dáwà yìí lò, báwo lẹ ṣe fẹ́ rí kéwú yìí lò.
Wọ́n dẹ̀ pè wá sákìyèsí pé kí kálukú náà tún wá iṣẹ́ ìmíì tí ẹni tó bá ti di pé ṣe kéwù òun kò tó pè ní odidi iṣẹ́. Àwọn náà bọ́ ṣe wà yẹn, bàbá yẹn mọ́ wọn tún ní fáàmù tó pọ̀ rẹpẹtẹ tí wọ́n fi dáko sí, tí wọ́n fi gbé nǹkan rẹpẹtẹ. Bí wọ́n ṣe dàgbà tó, wọ́n tó ń jí lọ fáàmù, wọ́n lọ yanjú àwọn kankan láti má lè jẹ ìjẹkújẹ. Wọ́n á lè máa sọ ní gbòógì fún gbogbo ọlọ́mọ kí ó pé àwọn fẹ́ kẹ́nikẹ́ni jẹ ìjẹkújẹ o. Tòótọ́ bá rí pé àwa gbọ́ nǹkan kan tó ṣẹlẹ̀ tí a dẹ̀ gbọ́ kẹ́niyẹn sọ nǹkan tí ò darí, kò yẹ ká ka ẹ̀kan tá a gbọ́ tí ó rí bákan létí wa yẹn sí, tí kì bá ipa bá ní nǹkan mìíràn pẹ̀lú ẹni yẹn. Tó ẹni tó ti ń sọ̀sọ́kúsọ gbogbo ìgbà tá a bá jọba ìjà kò sáburú mẹ́ o. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní man ra'a minkum al-munkar falyughayyirhu ma biyadihi, fa in lam yastati' fa bilisanihi, fa in lam yastati' fa biqalbihi, fa dhalika ad'aful iman. Ó ní tẹ́ bá rí ẹnikẹ́ni nínú tó bá rí nǹkan tí ó lè ba nǹkan jẹ́, ó ní kó fọwọ́ ẹ̀ yí padà. Ó ní tí ò bá ní kápá àti fọwọ́ yí padà, ìgbìmọ̀ ní ká fọwọ́ yí ká bẹ́ nìyẹn wí. Tó yẹ pé ní tá a lè bá wí ní onífà bilisani, ká fi ahọ́n yí padà pé akáwọn la kíní ẹ̀bá tó ṣe báyìí. Tá a bá tún wá ní kápá àti sọ̀rọ̀ fún tọ̀hún yẹn, onífà bí kọ̀lì bí oníká dákẹ́. Bàbá wa kì í sì ṣe ẹni tí kì í gbàmọ̀ràn. Ẹ̀wọ̀ ẹgbẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tọ́rọ̀ ṣẹlẹ̀ ní alẹ́ ìjẹta lánàá, lẹ́sẹ̀kẹsẹ̀ náà ti bọ́ social media, náà ti tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ayé, torí pé ilẹ̀ Ẹ̀gbá, ilẹ̀ tí ò gba kí nǹkan máa bàjẹ́ ni. Ẹ tẹ̀lé kí wọ́n náà ń da ọ̀rọ̀ ẹ̀sìn rú, ẹ̀sìn Islam àti ẹ̀sìn kan jà, wọ́n sọ pé ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ Abẹ́òkúta náà ti bẹ̀rẹ̀, kò bẹ̀rẹ̀ lábẹ́òkúta ní kò tẹ̀ ní bẹ̀rẹ̀ lọ́dọ̀ wa. Ẹ tẹ̀lé gbọ́kọ́ láwọn afá kan bára wọn jà wọ́n á jábẹ́òkúta, kódà tó máa ti fẹ́ gbé àwọn aṣáájú wa ní Ẹ̀gbá, ẹsẹ̀kẹsẹ̀ làwọn máa paná Ẹ̀gbá, wọn ò fẹ́rù ẹ̀ lọ́dọ̀ táwọn. Tó bẹ́ẹ̀ náà ni bàbá ìmáàmù ṣe jẹ́. Bàbá wa tí wọ́n wá jẹ́ olóríire àgbà, bàbá wa Fadilatu Sheikh Muhammad Habibullah Adam Abdullahi Al-Ilory. Lákòótán, mo fẹ́ kí gbogbo ayé mọ̀ wípé iṣẹ́ tọ́lọ́run rán wọn, iṣẹ́ ká so gbogbo nǹkan pọ̀ ni. Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ lánàá Muhammad sọ pé al-ittihadu quwwa, ìfọwọ́sowọ́pọ̀ kí gbogbo wa ká má lọ lọ́tọ̀ọ̀tọ̀, quwwatun, agbára ni. Tó ẹ ká má lọ lọ́tọ̀ọ̀tọ̀ yẹn, wọ́n ní yẹn dán àfọ̀n, wọ́n ní yẹn ní ọ̀lẹ tí ò ní jẹ́ kéèyàn láṣeyọrí lórí dáwà tó bá ń ṣe. Bàbá ṣàbà ṣàlékún ẹ̀mí gígùn fún wọn. Gọ́vnà wa Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, His Excellency Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, kọ́lá wọn náà ti ṣe àtúnṣe púpọ̀ lórí ọ̀rọ̀ yìí láti jẹta. Wọn ò dá dáwà pé àwọn mùsùlùmí ni wọ́n ń ṣe nǹkan kan, torí pé àwọn náà gbà pé àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ọmọ gbogbo wọn ni gbogbo wọn jẹ́. Olúwa má ṣàbà ṣe dáadáa fún wọn, bá a ṣàlékún ẹ̀mí àti wọn tí wọ́n ń tukọ̀ wa ní Ògùn State àti commissioner of police ní Ọ̀yọ́ State, Olúwa má ṣàbà ṣe dáadáa fáwọn náà. Commissioner of police wa ní Ògùn State náà, Olúwa má ṣàbà ṣe dáadáa fáwọn náà. Gbogbo ọmọ ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lápapọ̀, ẹ jọ̀ọ́, ìmọ̀ràn mi fún wa ní pé ẹ jẹ́ ká mọ bí a ṣe yanjú aáwọ̀ yẹn, bí àwọn Ọlọ́run ṣe ń bá wa yanjú ẹ̀ lọ. Ẹ má jẹ́ ká tún rí ní tí a tún fẹ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀ mọ́. Bàbá ìmọ̀mù ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ti dá ọba mọ̀ pé aláṣẹ àwọn ni. Bàbá ọba náà dẹ̀ ti fa ìmọ̀mù mọ́ra pé ọmọ àwọn ni. Ẹ má jẹ́ kí nǹkan kan tún lọ lórí ẹ̀mọ́ kọjá wípé ká máa ṣe àtúnṣe. Gbogbo ilẹ̀ Ẹ̀gbá, ọlọ́mọdé ó bàjẹ́. Gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ọlọ́mọdé ó bàjẹ́. Mọ́rkàsì wa, ọlọ́mọdé ó bàjẹ́. Gbogbo mùsùlùmí lágbàáyé, ọlọ́mọtọ́ wa bọ̀mí. Mufti wa gbogbo ilẹ̀ Yorùbá, àwọn náà ṣe gudugudu méje lórí ọ̀rọ̀ yìí, Fọdílà Sheikh Abdulrasaq, lọ́mọ ṣàbà ṣe dáadáa fáwọn náà àti gbogbo àwọn tí bàbá Mùdírù gbé dìde pé ó yá, ẹ̀bẹ̀rẹ̀ àtúnṣe lórí ẹ̀ láti ìjẹta yẹn. Lọ́mọ ṣe àwọn ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Lọ́la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Sheikh lórí rídọ́lá
ìlẹ̀dàwó
máa lè gbókùrá ní ìdáwọ́mà wà á mú tọ́rì sòrò rí.
Ìyá Sàtàrò oníwàásí àgbáyé lẹ ti ń gbọ́ látàárọ̀. Àwọn kan tún béèrè nọ́mbà yín o, wọ́n ní ìtàn wò lọ́jọ́ sí yẹn pọ́n tún sì nídìí nọ́mbà yín sà. Àwọn kan ṣẹ̀ ń wà fúngbà àkọ́kọ́ ni.
Alhamdulilayi, nọ́mbà wa náà ni 08035722353. Lẹ́ẹ̀kan sí, 357
080.
08035722353 tàbí 080333, ìyẹn ní three mẹ́ta, 33311000, 000.
Àwọn nọ́mbà fẹ́ pè wọ́n sí nìyẹn.
33311000, masha Allah.
Kódà Ìyá Sàtàrò, ní ìṣẹ́jú kan, ètò Katsina Sugar, ìkílẹ̀ rí sí náà? Ẹ ti ní ìrírí ẹ̀ bí ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta.
Alhamdulilayi rabbil alamin. Mo ti sọ láàárọ̀ yìí gan nígbà tẹ́yìn ò sí ń bẹ̀ pé Ọlọ́run ló mọ ẹni tó fẹ́ rán. Iṣẹ́ tọ́lọ́run sì rán Katsina, iṣẹ́ tó ṣe wípé ẹnìkan ò gbọ́dọ̀ sọ wípé ẹni yẹn ránra ẹ̀ ni. Ẹni tó bá ránra ẹ̀ kò ní pẹ́ tí ó fi sọ wípé ta ló rán mi níṣẹ́ tí mò ń jẹ́ yìí. Ẹ gbọ́ mi dáadáa, yóò ti pàdé ẹni tí ó ara yóò fi béèrè pé kí ni wọn náà ń jẹ́ṣẹ́ tí wọ́n rán ẹ sí, tàbí kóun náà fẹnu ara ẹ̀ sọ wípé ta ló ti rán mi níṣẹ́ tí mò ń jẹ́ yìí. Lẹ́ẹ̀mọ̀ pé ẹni tọ́lọ́run wọ̀n rán nìyẹn. Ẹni tọ́lọ́run bá rán, kò sí tó máa kojú ẹ̀ tọ́lọ́run ní kọ́ bó ṣe máa gbé bí máa kọjá nínú ẹ̀. So òjíṣẹ́ Ọlọ́run ní ẹnikẹ́ni tó bá dẹ̀ jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, gbogbo ntọ́lọ́run Tẹ̀ sọ fún wa kalẹ̀ ni pé òun máa gbé nǹkan tẹ́ni yẹn fẹ́ àti tó ọkàn yẹn kọ̀ pàdé ẹ̀ o, ṣùgbọ́n kó máa dúró déédéé gẹ́gẹ́ báwọn tàná ṣe dúró déédéé, torí kó lè bá àrùn kọjá nínú ẹ̀. Iṣẹ́ tọ́lọ́run rán Kàsínàtì láti lè dùn gbogbo ayé nínú, láti lè wá ìdùnnú sínú ayé àwọn èèyàn kan. Ẹnikẹ́ni tọ́lọ́run bá dájọ́ ìbànújẹ́ fún, tó lè sọ pé àwọn èèyàn náà ló máa lò láti lè fi wá ìdùnnú sínú ayé ẹ̀, bẹ́ẹ̀ lọ́lọ́run ti gbé Kàsínàtì kalẹ̀. Ọba tó wá gbé Kàsínàtì kalẹ̀, gbogbo àwọn tó bá jẹ́ ní bàbá àgbà kò ní láti ṣe Ìmáàmù Jamiu Ìdísọ́lá, gbogbo ìgbà ni wọ́n ń ṣàdúrà Kàsínàtì. Bàbá ìmáàmù lẹ̀ báyìí náà, gbogbo ìgbà ni wọ́n ń ṣàdúrà bàbá wa wàkílù, bàbá wa kò ní láti ṣe Khalifa tẹ̀lé kúlà fún àti gbogbo ilẹ̀ Yorùbá, Sheikh Muhammad Salisu Alawa, gbogbo ìgbà ni wọ́n ń ṣàdúrà. Àwọn tá a jọ mọ wọn yìí náà ò lè má ṣàdúrà ẹ̀, torí pé tọ́lọ́mbà wa lo Kàsínàtì fún yìí, ní tá à ń bẹ lọ́hùn pé kọ́lọ́mbà wa gbé kalẹ̀ nínú ìlú ni tọ́lọ́mbà wa gbé kalẹ̀ nínú ìlú Abẹ́òkúta, ó yẹ ká gbárùkù tì í, kí gbogbo kálukú náà mọ̀ pé oore Ọlọ́run fi Kàsínàtì ṣe fún wa. Tó wá bẹ Ọlọ́run fún kọ́lọ́mọ́ṣà máa bá wa fún lọ́wọ́. Gbogbo àwọn tó lè dá sí tó fi ń ṣe é ṣe iná, Olúwa máa kún yín lọ́wọ́. Olúwa má jẹ́ kẹ́ ẹ padà sẹ́yìn, má jẹ́ ẹ jẹ́ kúrò kẹ́yìn ayé, má jọ̀rọ̀ yóò dàrú, má jẹ́ iná padà bọ́ sójú agbo. Àti ìgbọ́ ní kan sọ pé àwọn kan tí wọ́n fún Kàsínàtì lówó, ẹnìkan náà tó wá sọ pé ẹ̀jọ̀ ẹ fóun náà lówó, òun ti fún ọ lówó rí o. Olúwa má jẹ́ padà bọ́ sínú orí afẹ́fẹ́ pé arìn mi náà lọ́wọ́, má jẹ́ rí wàhálà tápá yóò ní ká ìtàpá yín kan máa ká wàhálà ló má jẹ́ rí lórí ọmọ, lórí dúkìá yín, má jẹ́ pàdé wàhálà. Àwa náà tá a jẹ́ olólùfẹ́, má jẹ́ torí wa dáwó jẹ, má jẹ́ àtúwò kẹ́nìkan fún àwa náà. Lọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ẹ ṣé gan.